A ti wà ní Ọ̀yẹ́ Local Government ń sìn. Gómìnà wà wájú wa bẹ́ẹ̀ yẹn. À ń lọ sí Ìmọ̀jò ní ọ̀nà tó jáde sí Ìṣàn. So ojú ọ̀nà la ṣì wá ń sìn. Ọ̀nà yẹn kàn jìnnà síra wọn ni. So ibẹ̀ la wà tí a múra láti máa lọ sí ìlú Ìmọ̀jò, ní ìlú tó jẹ́ ìlú kejì tí lára àwọn ọba tó dẹ́mi wọn légbodò lánàá, tí ó jẹ́ ìlú wọn, tó jẹ́ ìlú abínibí wọn, tí gómìnà ìpínlẹ̀ Èkìtì tó fẹ́ ṣe àbẹ̀wò sí palace wọn. Ẹ ṣé o. Koiki Media, bringing the work closer to your doorstep. Ibi tí palace bàbá wà, inú igbó ni ibẹ̀, so kò sí network kankan bẹ̀ láti pé ká lè fi cover live. Inú igbó ni gbogbo ibi báyìí, kò sí network ẹyọ kan báyìí, both MTN, Airtel service and Glo, kò sí níbí báyìí. Koiki Media, bringing the work closer to your doorstep. Ìyá wa, ẹ káàárọ̀ mà. Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín mà? Olúrọ́pò. Láti ìlú wo mà? Láti Àrà. Ẹ jọ̀ọ́, a gbọ́ issue ọ̀rọ̀ kan tí ó ṣẹlẹ̀ sí ìlú Àrà ní àná. Ẹ jọ̀ọ́ mà, kí lẹ rí sọ sí ohun tó ṣẹlẹ̀ sí ọba Àrà lánàá yẹn mà?
Nǹkan tí mo rí ni pé Ọlọ́run kó yọ, ó dẹ̀ lọlé láyọ̀ àtàlàáfíà.
Ọlọ́run kó bàbá yọ. Òkè, bàbá ò sí lára àwọn tí wọ́n àwọn agbénipa dẹ̀mí wọn légbodò. Bàbá ò sí lára. Kí lẹ mọ̀, kí lẹ lè sọ pa ohun tó escape, tó jẹ́ kí bàbá escape?
Nítorí pé ó ṣe ìfẹ́ Ọlọ́run, ó dẹ̀ ṣe ìṣẹ̀dálẹ̀ ìlú ẹ̀.
Ohun tí ẹ̀ ń sọ ni pé bàbá ń ṣe ìṣẹ̀ṣe.
Ẹ̀ ń ṣe ìṣẹ̀ṣe ìlú ẹ̀, ó dẹ̀ ń gbé níjà.
Ṣé ẹ̀yin dẹ̀ mọ bàbá dáadáa? Tẹ mọ̀ sí ìṣẹ̀ṣe.
Àjọjọ jórí.
Kí ẹ tún jọ ń jóríkì kan náà. Ah. But a gbọ́ pé wọ́n dẹ̀mí àwọn ọba kan légbodò, tó jẹ́ tá a gbọ́ pé wọ́n tẹ̀ pé méjì.
Èmi ṣàgbọ́ pé ọba ìlú tèmi ó ní àkóyọ wọn ti àwọn tó kù.
Ok, ẹ tí ẹ fẹ́ mọ tàwọn tó kù bá ti ẹ ṣáà mọ̀ pé ọba ìlú yín ó dúró déédéé. Èyí wọ́n máa wà nágbára bá. But
Ó dẹ̀ ń ṣe ìfẹ́ ìlú Àrà.
Gẹ́gẹ́ bí ọmọ bíbí Ìkọ̀lé Local Government, kí ni àmọ̀ràn tí ẹ lè gbà tẹ́ lè fún àwọn ọba wa ní Ìkọ̀lé? Because a gbọ́ pé ọba pọ̀ sí ìlú wa yìí. Ẹ jọ, kí ni àmọ̀ràn tí ẹ lè ní fún wọn?
Wọ́n máa ṣe ìṣẹ̀dá tí a bá láyé, torí ìṣẹ̀dá ni ọba máa ń ṣe.
Tí ọba fi lè ní àṣẹ lẹ́nu, àbí? Tá lè kọ́ má di ajínigbé, àbí? Ẹ ṣé gan ni, ìyá wa. Tá bá wo ìlú tá wà yìí, ẹ máa rí i pé a máa ní chairman local government. Bá a ṣe ní chairman local government náà la máa ní councillor, bẹ́ẹ̀ náà la ní àwọn House of Assembly, bẹ́ẹ̀ náà la máa ní àwọn senator, rep tó represent wa, bẹ́ẹ̀ náà la dẹ̀ tún ní gómìnà ní ìpínlẹ̀ yìí. Kí ni àmọ̀ràn tí ẹ̀bẹ̀ wo lẹ́lẹ̀ tí ẹ lè bẹ̀ àwọn tó jẹ́ olóṣèlú wa tó wà nípò ìjọba lọ́wọ́lọ́wọ́?
A máa bẹ̀ wọ́n náà ní kán túbọ̀ fojú sí wa dáadáa. So gbogbo ibi tó bá jẹ́ kó lè ní kọ̀ọ̀kan tọ́wọ́ ayé ti lè bà wá, kán máa bá wa fojú tó bẹ̀ dáadáa.
Ẹ but a gbọ́ pé wọ́n ń gba security vote. Ǹjẹ́ wọ́n tẹ̀ fi àwọn owó ìjẹ́ wọ́n fi ṣiṣẹ́ fún wa?
Àwọn náà la máa bẹ̀ pé kán lè fojú sí wa dáadáa, kán má ṣe torí owó sọ ẹ̀mí wa nù.
Ẹ ṣé gan ni, ìyá wa, ẹ ṣé gan ni mà. Koiki Media, bringing the work closer to your doorstep. Èní ni on the 30 of January year 2024. Ìkọ̀lé Local Government ní àwa yìí láti fi ọ̀rọ̀ wá àwọn bàbá wa kan tí a bá pàdé níbí báyìí, láti fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò nípa nǹkan tí ó ṣẹlẹ̀ ní ìlú Ìkọ̀lé lánàá nípasẹ̀ àwọn Fúlàní ajínigbé. Bàbá wa, ẹ jọ̀ọ́, kí lorúkọ yín sà?
Sunday Gọ̀tún lórúkọ tó.
Ẹ jọ̀ọ́, láti ìlú wo sà?
Ìkọ̀lé ni mò ń gbé bẹ̀tì Ìfẹ́, ọmọ Ìfẹ́ lè ní.
Òkè, ọmọ Ìṣẹ̀tún ni yín. Òkè, bàbá wa, ẹ ṣé gan ni sà. Ẹ jọ̀ọ́, kí ni ohun tí ẹ rí sọ sí ohun tó ṣẹlẹ̀ ní ìlú local, inú local government ibi tí ẹ̀ ń gbé yìí tó ṣẹlẹ̀ lánàá?
Àwọn nǹkan tí a lè rí sọ sí àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ báyìí ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lè máa dá ìjọba lẹ́bi, kán máa sọ pé ìjọba ò ṣe security, àwọn Àmọ̀tẹ́kùn ò ṣe security, àwọn road safety ò ṣe security, army wọn ò tó, ọlọ́pàá ò tó. Gbogbo nǹkan wọ̀nyẹn ni ayé tá à ń sọ yìí ń sọ.
Tó yẹn bẹ́ẹ̀ tó dẹ̀ jẹ́ pé àwọn ayé tá a wà yìí, wọ́n ti gbàgbé àwọn nǹkan tó jẹ́ pé ó yẹ ká ṣe, tó jẹ́ pé àyè ó dẹ̀ yẹ ká mọ̀ pé àwọn nǹkan tó ń fa nǹkan tó ń ṣẹlẹ̀.
Bàbá, ẹ má bínú, ẹ sọ ọ̀rọ̀ kan lẹ́ẹ̀rín yẹn, ẹ ní a ti gbàgbé nǹkan tó yẹ ká ṣe.
Bẹ́ẹ̀ni, ká ṣe.
Ṣé ẹ lè lọ Ṣé ẹ lè lọ sórí point yẹn gangan pé ohun tó yẹ ká ṣe yẹn, a fẹ́ gbọ́?
Bẹ́ẹ̀ ni, àwọn nǹkan tó yẹ ká ṣe àti àwọn nǹkan tá a ti gbàgbé.
Tí a ti gbàgbé.
Máa sọ díẹ̀ ńbẹ̀.
Ok sir.
A ti gba àwọn tá a jẹ́ onígbàgbọ́ gangan gangan, ọwọ́ wa ni gbogbo àwọn nǹkan tó wà yìí tó kù sí. Torí Bíbélì sọ pé ká kúkú lọ sí tààràtà sínú Bíbélì, nínú ìwé Tìmótíù orí 2 ẹsẹ̀ 3, orí 3 ẹsẹ̀ 1, ó ní kẹ́ a mọ̀ yìí o, nígbà tó bá di ìgbà ìkẹyìn ọjọ́, ìyẹn ìgbà tá a wà yìí, ó ní àwọn onígbà ewu á dé, torí àwọn èèyàn á jẹ́ olùfẹ́ ara wọn, olùfẹ́ owó, afúnnu, aṣàìgbọràn sí òbí. Gbogbo nǹkan wọ̀nyí ni Bíbélì sọ pé ó máa ṣẹlẹ̀. Tẹ́ ẹ bá wò ta báyìí, kò sí nǹkan táwọn ayé ò ti ṣe. A lọ síbi Àmọ̀tẹ́kùn, a gba army, a gba àwọn ọlọ́pàá. Oye tó ń fi ń sanwó ọlọ́pàá kì í ṣowó díẹ̀, oye tá a fi ń sanwó army kì í ṣowó díẹ̀. Àmọ̀tẹ́kùn, a tún gbé mọ́tò fún wọn, kì í ṣowó díẹ̀. Ṣùgbọ́n ẹ wá wò ó, ó yẹ ká mọ̀ báyìí pé ìgbà òpin la wà yìí. Ó ti wà nínú Bíbélì pé ó máa ṣẹlẹ̀, ṣùgbọ́n kí ló yẹ ká ṣe báyìí? Ó yẹ kó oníkálukú mọ̀ pé ìgbà ìkẹyìn la wà yìí, ká múra, kó oníkálukú múra, ká mọ̀ pé ká sán ṣòkòtò wa, ká tan Ọlọ́run lẹ́yìn. Ìyẹn ni pé gbogbo àwọn ọ̀rọ̀ tí àwọn èèyàn tó bá jẹ́ èèyàn Ọlọ́run, tó jẹ́ Kírísítẹ́nì gidi, tá máa bá wa sọ, ká gbọ́, ká tẹ̀lé wọn. Kì í ṣe pé ká kàn máa sọ pé ìṣẹ̀ṣe tàbí kinní kan ló fà á àbí àìsí kinní. Ṣé àwọn ìjọba lè dúró sínú ẹ̀gàn níbi tí àwọn èèyàn kan kàn máa bọ̀ báyìí tó jẹ́ pé wọ́n á pàdé wọn? Kò possible.
Ẹ bọ bàbá.
Àwa fúnra wa tí a jẹ́ mẹ̀kúnnù, àwa gan la lè gáàdì ara wa.
Ẹ jọ.
Ṣùgbọ́n ẹ wá wò báyìí.
Bàbá, ẹ má bínú, nípasẹ̀ ibi tí ẹ dé yẹn, kábíyèsí eléyìí tí a gbọ́ pé ó escape mọ́ wọn lọ́wọ́ lánàá, a gbọ́ pé ó lo Bíbélì o láti escape ara ẹ̀ sà.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ gbọ́ mo nínú ọ̀rọ̀ yín báyìí, bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń sọ gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ń sọ, ẹ̀ ń sọ̀rọ̀ lọ pé ká tún padà sí ọ̀dọ̀ ìgbàgbọ́.
Mo gbẹ́sẹ̀ sókè.
Bọ́ bàbá, Bíbélì ò kì í ṣe ẹ̀sìn wa o. Ṣe é rántí? Mo níbìlí pé àgbàlagbà nìyí, tẹ́ ẹ mọ ìtàn ilẹ̀ Yorùbá. Ẹ̀sìn ìgbàgbọ́ àti ti Kìrìsìtẹ́nì, ṣe é mọ̀ pé wọ́n wá fi tàn wá jẹ ni? Bàbá, ẹ sọ ohun tó ẹ̀rín yẹn sà.
Òótọ́ tí mo lè sọ fún yín níbẹ̀ ni pé ó ti wà nínú Bíbélì, nínú Bíbélì gangan gan, oríṣiríṣi àwọn nǹkan kan ni àwọn ìgbà ayé Èlíjà, àwọn oníṣẹ̀ṣe ni wọ́n máa rọ òjò.
Bẹ́ẹ̀ni sà.
Òjò rọ̀ lódidi ọdún 3. A dẹ̀ wá sọ fún àwọn oníṣẹ̀ṣe báyìí, wọ́n sọ pé wọ́n yára wọn ní bíléèdì, kò sí nǹkan tán ò ṣe, ṣùgbọ́n òjò ò máa rọ̀. Ṣùgbọ́n Èlíjà pe Ọlọ́run ọ̀gá ògo jùlọ, òjò dẹ̀ rọ̀. Àtìgbà yẹn láti bẹ̀rẹ̀ sí wo àwọn ìṣẹ̀ṣe wọ̀nyẹn.
Bàbá, ẹ má bínú, ibi tẹ́ ẹ dé yẹn sà, ibi tẹ́ ẹ dé yẹn sà, ṣé ọ̀rọ̀ tẹ́ ẹ ń sọ yín sà, ohun tó bá ṣojú èèyàn sà, òun lèèyàn máa ń defend sà. Ṣé ọ̀rọ̀ tẹ́ ẹ ń sọ yìí, ṣé ẹ mọ̀ gbà yẹn sà?
Mi ò mọ̀ gba àríkà nínú.
Ẹ bọ̀ tí eléyìí tó wá ń ṣẹlẹ̀ ń ṣojú tiwa, òun ni káwa ṣe. Ṣé ẹ rí ni? Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀ ni? Irú ọba tó escape mọ́ wọn lọ́wọ́ lánàá sà, bàbá, kí ni ìdí tẹ́ ẹ fi lè advice àwọn èèyàn wípé kán múra sí ọ̀nà tí bàbá yẹn tọ̀? Nítorí fún kí ni àwa à ń rí báyìí bí ohun kan tí a lè fi defend ara wa.
Nǹkan tí ò lè jẹ́ kí n sọ fún àwọn èèyàn kán máa ṣe arú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Tẹ́ bá wò táǹsì bẹ́ẹ̀, bóyá ẹ gbéra o, ẹ lọ sílé babaláwo kan, ẹni ṣe lẹ fẹ́ ṣe oògùn àbẹ́ fẹ́ ṣe kinní kan, eléyìí tá a purọ́ fún yín, wọ́n lè sọ pé wọ́n fẹ́ gba 1 million, wọ́n lè gbé nǹkan tí ó dáa kánkàn dí kán gbé fún yín.
Ẹ bàbá, ọ̀rọ̀ tí ẹ ń sọ lẹ́rìn yẹn tí ẹ sọ ní ibi tẹ́ ti sọ̀rọ̀ yẹn, ẹ parọ́. A sọ pé kọ́wọn èèyàn máa lọ sílé aláwo sà. Ṣe rí bàbá, fúnra ara wa a lè jáde sí ẹ̀yìnkùlé ilé wa, ká já ewé Akíntọ́lá, ká dẹ̀ fi ṣe nǹkan tí àwọn bàbá wa ṣe lọ́jọ́ kìíní àná.
Ẹ gbọ́, Bíbélì ò kà wá léèwọ̀ pé ká má ṣe àwọn nǹkan tí àgbo. Fún example, bí mo ṣe wà yìí, kí n sọ fún yín gedegbe, Mo mọ àwọn àgbo kan báyìí tó jẹ́ pé irú ọ̀sà tó bá ń ṣe èèyàn báyìí, tí n bá ti lo oògùn fún, kò ní ṣe mọ́ láé. Tí n bá ṣe oògùn ṣúgà, tí n bá lò fún àwọn èèyàn kan, kò ní ṣe mọ́ láé. Ṣóyún bẹ́ẹ̀, mo mọ méjì yẹn tó dá mi lójú hámhám, ṣùgbọ́n nǹkan tí mo ń bá Bẹ́ẹ̀ ni sà.
Ìtọ̀ ṣúgà àbí?
So nǹkan tí mo fẹ́ Bẹ́ẹ̀, tí n bá sọ fún yín báyìí pé tẹ́ bá gbéra sí tẹ́ ní ẹ lọ sílé aláwo, tẹ́ bá lọ ilé aláwo 10, bóyá lè fi lẹ́yọ̀ kan tó máa tó tọrọ.
Diabetes.
Nǹkan tá a ní kẹ́ lọ mú wá kì í ṣe nǹkan díẹ̀. Wọ́n lè sọ pé ẹ lọ 1 million, 1 million wá. Nǹkan tó yẹ kẹ́ fi bíi ₦200, bíi 1,000 owó táìmù yìí ṣe, wọ́n ní kẹ́ lọ mú 1 million wá. Owó kíni ò ní ṣiṣẹ́. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ fún wa ni pé gbogbo ẹ̀ ẹ̀ báyìí divide o, ẹ̀ báyìí ṣe o, ká sádi Ọlọ́run. Táìmù tá a wà yìí, táìmù gbà ẹni tó kú.
Bàbá, ibi tí ẹ dé yẹn, ṣé ẹ rántí pé ajínigbé tó fẹ́ wá kojú yín, ṣé ẹ rántí pé òun náà lọ́lọ́run?
Ṣé ajínigbé?
Bẹ́ẹ̀ ni, ṣé ẹ mọ̀, ṣé ẹ rántí pé òun náà lọ́lọ́run?
Ṣé mọ̀ pé nísìnyí báyìí, nǹkan tí mo fẹ́ bá yín sọ ni pé ẹni tó bá jẹ́ èèyàn Ọlọ́run, tó bá kú, ó kú fún Ọlọ́run. Tó bá wà láàyè, ó wà láàyè fún Ọlọ́run. Kò pẹ́ púpọ̀ báyìí ń sìn, Ọlọ́run máa jí gbogbo àwọn tó tí wọ́n bá pa, wọ́n máa jí dìde. Torí pé kí ni mo fẹ́ sọ kíní kan fún yín lórí ìdúró yìí ni pé èṣù ló ń darí ayé báyìí. Sátánì èṣù ló ń darí ayé, òun ni ọ̀gá ayé yìí. Ṣóyè bẹ́ẹ̀, òun lẹ́ni náà tó jẹ́ pé ó ń da ayé rú.
Bàbá, mi ò ní fẹ́ kẹ́ sọ̀rọ̀ lọ ibi tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ lọ yẹn, ṣùgbọ́n ní ọjọ́ kìíní àná, ní ìgbà tí irú yìnyín tí ẹ wà ní èwe, gẹ́gẹ́ bí ìtàn táwa gbọ́ sà, a gbọ́ wípé tí machine, bóyá ẹ̀ ń gun machine lọ, tí epo ẹ̀ bá tọ́ sí roundabout, tí ẹ bá pàkẹ́ síbẹ̀, ó lè lo oṣù 2 bẹ́ẹ̀, kò sẹ́ni tá a jí gbé. Ṣùgbọ́n láyé òde tá wà yìí, a rí i pé eléyìí tó wà nù yàrá yín, wọ́n ti wá ń gbé o. Kí ni àwọn bàbá wa lò ń gbà yẹn? Ṣé Bíbélì náà lò ní àbí ìṣẹ̀ṣe?
Ìṣẹ̀ṣe.
Mo sọ̀rọ̀ kan fún yín lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ sà.
Kì í ṣe ìṣẹ̀ṣe nìkan.
Náà lò ń gbà yẹn.
Kì í ṣe ìṣẹ̀ṣe o. Ẹ̀mí káwọn èèyàn ń lò báyìí, ó ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀.
Ẹ àmọ̀ yẹn sà.
Mo ní Bíbélì sọ pé ó ní ká mọ̀ yìí, àwọn oníṣẹ̀ṣe ò sọ yẹn o, pé ìgbà tó bá dìgbà, mo ní mo sọ orí ẹsẹ̀ yẹn fún yín kẹ́ lọ kà á, tó bá dìgbà ẹ̀kẹ́yìn ọjọ́ yìí, nígbà tá a wà yìí, ṣóyẹn bẹ́ẹ̀, ìgbà gan tá a wà yìí, pé àwọn èèyàn ajẹ́lùfẹ́ ara wọn.
Ṣùgbọ́n bàbá, ohun tí ẹ fẹ́ máa sọ báyìí ni pé ẹ ń sọ wípé àwọn aláwo nìkan ló jẹ́ ènìyàn burúkú.
Mi ò sọ pé wọ́n jẹ́ èèyàn.
Ẹ ní wọ́n ń ṣe fake, ṣùgbọ́n bẹ́ẹ̀ náà la ṣe tún rí pásítọ̀ sà tó ń fi orí ènìyàn gún ọṣẹ.
Bẹ́ẹ̀ni.
Àbí kò sí?
Àwọn pásítọ̀ tó ń fi orí èèyàn gún ọṣẹ pọ̀.
Bẹ́ẹ̀.
Èmi ò ṣe pásítọ̀ o.
Ẹ yes.
Olùkẹ́kọ̀ọ́ Bíbélì ni mí o. Ṣóyẹ mẹ́rin?
Bẹ́ẹ̀.
Òtítọ́ inú Bíbélì làwa ń sọ kedere, kì í ṣe pé ká fi igbá kan bọ̀ kan nínú. Ṣóyẹ mẹ́rin?
Ṣùgbọ́n bàbá, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá rere, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tòótọ́, àmọ̀ràn tí mo wá kẹ́ máa gba àwọn nípa tá bá dé ọ̀rọ̀ pa ẹsẹ̀ ẹ̀sìn ni wípé ẹ jẹ́ ká máa sọ kólúkálùkù lọ ṣe ẹ̀sìn tó bá wù ú.
Ṣe rí ẹ̀sìn, ẹ̀rọ ẹ̀sìn àti ti
Bẹ́ẹ̀ sà.
Christian, Muslim.
àwọn Kírísítẹ́nì àti ti babaláwo.
Bẹ́ẹ̀.
Babaláwo ì ṣe nǹkan tí ó jẹ́ èèwọ̀, kì í ṣe nǹkan tó burú. Lúùkù ẹ dúró, Lúùkù nínú Bíbélì, ṣóyè bẹ́yẹn?
Ẹ jẹ́ ká máa lo ìṣẹ̀ṣe. Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ sà.
Babaláwo ni. Peter òun rán bàtà. Yohanu apẹja ni. Pọ́ọ̀lù òun náà jẹ́ ẹni tó ń báyàn kọ́lé. Ṣóyè bẹ́ẹ̀? Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ kan máa sọ pé babaláwo ò dáa, àwọn ìgbóni kíní kan. Bíbélì ò kọ́ wa bẹ́ẹ̀ o, pé ká máa ṣáká irú àwọn ẹni bẹ́ẹ̀. Ṣóyè bẹ́ẹ̀? Ṣùgbọ́n nǹkan tá a kàn ń sọ, ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa ni pé ìgbà tá a wà yìí, nǹkan máa le. Wọn àwọn ìjọba tó wà ń bẹ̀, wọn ò ní rọ́gbọ́n dá sí i, torí ìdí ni pé àwọn ìwà táwọn èèyàn ń hù. Tẹ́ bá rí
Ṣé pé àwọn ìjọba ò tún ní rú nǹkan ṣe sí?
Bẹ́ẹ̀ ni Bíbélì sọ.
Kí wá ní solution, bàbá?
Solution tó kù báyìí ni pé kó oníkálukú máa gbàdúrà, kó oníkálukú máa gbàdúrà o. Tá a bá ń gbàdúrà pé pẹ̀lú inú kan, kì í ṣe kéèyàn dé ẹ̀ṣẹ̀, kó wà nínú ẹ̀ṣẹ̀ kó lọ máa gbàdúrà, àdúrà ò lè gbà o. Bẹ́ẹ̀ téèyàn bá fi ẹ̀ṣẹ̀ sílẹ̀, tó bá gbàdúrà, inú àlàáfíà máa rí.
Ṣùgbọ́n bàbá, Tá a bá rántí bí ọdún bíi mélòó kan sẹ́yìn, bàbá kan, wọ́n ń pè bàbá kan ní olóyè Chief Sunday Igboho, ó ń pè fún ipe bó ṣe ń pa àwọn èèyàn pé kò dáa, Pé tó ń dẹ̀ ń pe àwọn olórí ilẹ̀ Yorùbá sí àkíyèsí, ṣé ẹ rí i pé ìlànà yẹn ni a sì máa padà sí bá, àbí kí lẹ̀ ń rí sọ sí ọ̀rọ̀?
Nǹkan tí mo fẹ́ sọ fún yín gbódìgbò, mo ti sọ fún yín pé ìjọba Ọlọ́run mà ti dé o, ìjọba Ọlọ́run ti dé o. Ṣóyún bẹ́ẹ̀ kọ́ ní kálukú tẹ́yìn kan bá ti wàásù fún yín pé kẹ́ ẹ yí padà báyìí, kó lu ẹ̀ yí padà. Ó máa tọ Jèhófà Ọlọ́run lẹ́yìn.
Ṣùgbọ́n bàbá, ó pẹ́ tó ti ń sọ fún wa pé ìjọba Ọlọ́run ti dé o. Ó ti pẹ́ tó ti ń sọ o.
Bẹ́ẹ̀ ni Bíbélì sọ. Ó ní wọ́n á sọ pé ó ti pẹ́ tó ti ń sọ. Ó ní ṣùgbọ́n ó ní gbọ́dọ̀ ọ gbọ́dọ̀ dé. Nǹkan tó máa ṣe, tẹ́ bá wọnú Daniel orí 2 ẹsẹ̀ 44, ó ní lọ́jọ́ àwọn ọba àwọn èèyàn náà, Ọlọ́run máa gbé ìjọba kan kalẹ̀ eléyìí tá kì yóò lè run láéláé. Ó ní àfa gbogbo ìjọba àwọn ikú, ó ní òun fa ẹ̀ wá fìdí lélẹ̀ táwa dúró gbọ́n tó jẹ́ pé òun nìkan ló máa fẹsẹ̀ dúró.
Ẹ ṣé gan ni sà, bàbá wa. Koiki Media, bringing the world closer to your doorstep.
As our Kábíyèsí, Imojo is becoming a city proper. He has facilitated a lot of development. Wọ́n bá rí ọmọ Ìmọ̀jò tó jáde school tó lóun wáṣẹ́, Kábíyèsí máa ń mú gẹ́gẹ́ bí challenge ni pé, ah no, ó gbọ́dọ̀ wáṣẹ́, ó gbọ́dọ̀ níṣẹ́ síbi kan. And so accommodating. My Excellence, gbogbo àwọn ilé tẹ̀lé rabata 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 wọ̀nyí, àlejò lórí ilé tó pọ̀ jù náà. Yes, I can say it. People from Oye, I can say 60% of the lecturers at FUOYE, they are having their buildings here. Kò bóyá àwa ọmọ Ìmọ̀jò kéré. And he has been working pé ká tẹ̀ ní I can say in Oye local government. Ó ní ojú ìlú tó ní ilé epo. When he came, we are having a filling station, a lot of survey, and this has been generating revenue for old Oye local government and now Ifesowapo LCDA. So it's a Kábíyèsí that his effort to develop Imojo and entire Oye local government to contribute to Ekiti State can never be quantified. He's a father. He's not an ordinary royal father. He's a vision builder. He's a nation builder. It's only God that can console the Imojo people and the entire Oye local government. In terms of security, he has really tried. The military that are here mounting roadblock there, he played because this area ó ti da ibi tí àwọn oníṣẹ́ ibi wọ̀nyí ti bá fẹ́ sọ di headquarter wọn. Tó jẹ́ pé tẹ́ bá lẹ̀ lọ sí Ìlọrin, tẹ́lẹ̀ fẹ́ gba ọ̀nà Ayédè jáde sí Ṣàn sí Ìleje méje, àyà olúwa ẹ̀ àkọ́kọ́ bì. Area yìí ti da ibi tó jẹ́ pé tí wọ́n bá pè é sí party, wàá rò lẹ́ẹ̀mẹ́ta, wàá lọ sórí òkè kó tó lè sọ pé kò fẹ́ attend because of this evil doers. But when he came as our royal father, due to his effort, all this reduced to minimal level. Maybe that is what even caused this sudden death. Nobody knows. My Excellency, I'm begging you. Our Kábíyèsí that left, wọ́n ní àwọn ọmọ kékeré mẹ́ta, àwọn ọmọ yẹn ti dà ọ̀pá, kò sí ìyá, kò sí bàbá. Wọ́n Ẹjọ́ ẹjọ́ wọ́n rí wọn ẹjọ́.
Ó ga o. Koiki Media, bringing the world closer to your doorstep. Ẹ̀hún tí wọ́n bá wa sọ nílùú Ìmọ̀jọ Èkìtì báyìí ni pé àwọn ọmọ ọba tí ó wàjà, wọn ò ní ìyá mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé àwọn agbénipa tó wá pa bàbá wọn báyìí. Ẹ jọ̀ọ́, ẹ a ní ká fi tó gbogbo ọmọ Yorùbá nílé lóko létí ni o. Wọ́n ní wọn ò ní ìyá mọ́, wọn ò dẹ̀ ní bàbá mọ́, pé wọ́n ti di ọmọ aláìníyàá, aláìní bàbá.
You use your good office to assist these children so that they will not back out from their various schools. Secondly, the security of this our the soldier. This time of yesterday, Kábíyèsí, I was inside bush at Elemesho. These evil men, they kidnapped someone from Baba Olowa's farm. The man is having a very big mechanized farm. One of the driver, ó kó pákó lọ bẹ̀, bàbá fẹ́ kọ́lé sínú, wọ́n ti nílé síbẹ̀, wọ́n tó fẹ́ kó addition yẹn. Mo ń lọ sọ́fíìsì ní 8 àárọ̀ ni wọ́n sọ fún mi wípé láfọ̀n bẹ́ẹ̀ ni mo park sí. We were inside that bush till 4 p.m. Àlejò àti chairman Ayédè SCG with our ISOnet, the vigilante group, the RRS, they all tried.
We chase these people beyond our boundary. Even when we were there, I was also calling the chairman, Ekiti Local Government of Kwara State, to mobilize his own men so that we'll be able to comb the bush. But they escaped towards that Ikole Local Government area. We were there when I was called about this situation. Since that yesterday, Our Excellency, here we are. The security of this place is very, very damning. These people, because when they were going, they met an Igbira man in his farm. Immediately the man saw them, they didn't see him. Ó ní ìgbà tí wọ́n ń kọjá, ó ní mo dọ̀bálẹ̀, ó ní 12 ni wọ́n. Ó ní eléyìí, ó ní nǹkan wà nínú wọn tí ò wọ aṣọ jàlámíà tí wọ́n wọ̀, and that was the man that was kidnapped. Ó ló sanra báyìí, ó lè máa gba bí nínú igbó yẹn. But before we could came back, pass through Elemesho Road to block them, they have escaped. These people, they are having sophisticated weapon, well-serviced weapon, which I don't think an ordinary person can afford. So we will be delighted, Our Excellency, if you can use your good office. All what we need now in this our Ekiti is functioning drone. This
Functioning drone.
Because àwọn ọlọ́pàá máa ń ṣe kinní kan, My Excellency, ẹ má bínú sá, wọ́n bá ní wọ́n kidnap èèyàn, eléyìí tó ń kidnap lánàá ìrọ̀lẹ́ pátápátá ni wọ́n get in touch pẹ̀lú family kan nípa lọ wá 60 million wá. Now, lóru àná mọ́jú, ìyàwó ẹ̀ bímọ, ọkọ wà lọ́dọ̀ àwọn kidnappers. Bàbá ní drone yẹn ẹ̀sà.
Koiki Media bring the world closer to your doorstep. Ohun tí bàbá yẹn bá wa sọ báyìí ni pé Bí ìkan lára àwọn èèyàn tó ń kidnap lánàá lóru èní mọ́jú báyìí, ìyàwó ẹ̀ ní bímọ, wọ́n dẹ̀ ti demand fún ₦60 million as a ransom láti san.
lọ sí Adó.
Iṣẹ́ wo là ń ṣe lẹ́kìtì? Iléeṣẹ́ wo la ní lẹ́kìtì tí a fẹ́ máa fi san 60 million fún ajínigbé?
And again,
A sí ní Port Harcourt, bẹ́ẹ̀ ni a sí l'Àbújá. Iṣẹ́ wo là ń ṣe lẹ́kìtì?
Ìmọ̀jò ní
A ní iléeṣẹ́ lẹ́kìtì o tí a fẹ́ máa san 60 million fún ajínigbé. Ẹ gbà wá o, ọmọ Yorùbá.
The only legacy, very important and vibrant, vibrant legacy tí kábíyèsí fi lẹ̀, palace wà lára ẹ̀. Tí ẹ bá lè bá wa lo good office yìí ká parí palace, ká ní ìlú ẹ̀ lórúkọ kábíyèsí wa tó gbèsè, á jẹ́ nǹkan ìdùnnú fún wa and á jẹ́ nǹkan tí mo kò ní gbàgbé títí láé láé. Lẹ́ẹ̀kan sí, ẹ ṣé, ẹ káàbọ̀.
Igbákejì ọba ìlú Mòjò ni ó fẹ́ bá wa sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Koiki Media bring the world closer to your doorstep.
Kábíyèsí, mo kí gómìnà wa, Ọlọ́run á ràn yín lọ́wọ́ o. Ẹ ní kọjú ọlọ́jọ́ lọ. Nǹkan tó ṣẹlẹ̀ sí wa ní Ògùn bí, nǹkan tó bà wá nínú jẹ́ ni. Kábíyèsí tó gbéṣẹ̀ tó lọ, ìgbà tá a fẹ́ jọba yẹn, kò ní ẹni tó lè bá ṣèlú dáadáa tí Ìmọ̀jò á dáa làwa fẹ́. Àfẹ́ yẹn lá máa fún wa lómi ọbẹ̀ jẹ. Bí kò ṣe wá mú kábíyèsí lọ lójijì, kò dùn àwa ọmọ Ìmọ̀jò nínú rárá, kò dùn mọ́ àwa ìjòyè nínú rárá. Mo dúpẹ́ lọ́dọ̀ àwọn ọba tó wà níbí o. Kábíyèsí, ẹ̀ ní kọjá ọlọ́jọ́ lọ o. Ìlú yìí ò ní dàrú o. Mo fẹ́ bẹ̀ gómìnà wa lórí pa security. Ṣé ẹ rí àwa tá a wà nílùú tí wọ́n bá já ń sọ̀rọ̀ àìsí, àmọ́ wọn ò kì í gbà wá láyè ká sọ̀rọ̀. Gbogbo àgbègbè tó wà bí báyìí, kò sí igbó tí mi ò mọ̀ bẹ́ẹ̀. Ọlọ́dẹ tó wà nílùú ó mọ̀ bẹ́ẹ̀, àmọ́ àwọn security tó wà, wọn lè mọ̀ bẹ́ẹ̀ yẹ. Wọ́n bá yàn wọ́n, wọ́n fi wọ́n bọ̀ wọ́n ara sọ̀gbà òbí sójà àbí ọlọ́pàá, wọ́n lè máa fi wọ́n káàkiri inú igbó yẹn. Ìbí ọ̀nà báyìí tó jáde síbí.
Mo fẹ́ bẹ̀ gómìnà wa o. Eléyìí ti lọ, ó ti lọ. Lágbára Ọlọ́run, àní irú bẹ́ẹ̀ mọ́ Ìmùjọ. Kábíyèsí ló ṣe o. A fẹ́ bẹ̀ gómìnà wa, ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́. Ká mọ́ gbàgbé kábíyèsí Onímùjọ, Ọba Samuel Olúṣọlá Ọlátúnjí Onímùjọ. Torí pé mi ò rò bójú bí ọdún kan báyìí tí kábíyèsí àgbòye pọ̀, tí kábíyèsí tẹríba aṣọ ó lọ. Gómìnà wa, inú yín á máa tẹ̀síwájú.
Koiki Media bringing the world closer to your doorstep. Ohun tí bàbá yìí tún bá wa sọ tó jẹ́ igbákejì ọba báyìí ni pé kò pé ọdún kan mọ́ tí bàbá máa gboyè professor, tó máa kẹ́kọ̀ọ́ gboyè professor. Ohun tí wọ́n tún sọ fún wa lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ nìyẹn, tí wọ́n dẹ̀ ti dẹ́mi kábíyèsí légbodò. Kábíyèsí ò dẹ̀ ní aya mọ́ gẹ́gẹ́ bí bàbá yìí ṣe ń sọ, àwọn bàbá yìí ṣe ń sọ. Ọmọ mẹ́ta tí bá kábíyèsí fi sílẹ̀ sáyé lọ, kò sí bàbá fún wọn mọ́, kò sí ìyá fún wọn mọ́ o.
Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ táwọn ọmọ yẹn náà táwọn fi tàbí ti yín táwọn fi kọjá ibi tí ẹ wà. Mo bẹ̀ yín o, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ o. Mo bẹ̀ pé àwọn ọba tó kù náà, ẹ jọ̀ọ́, ẹ fún wa fún ní security tó dáa. Tó bá ṣe náà pín sáàbù kọ̀ọ̀kan nílùú kọ̀ọ̀kan, ẹ jọ̀ọ́, ẹ bá fún wọn. Ọlọ́run á ràn yín lọ́wọ́ o. Ẹ ní kọjọ́ lọ́jọ́ lọ o. Àkí yín pé ẹ káàbọ̀ sáré wa o. Ẹ ní fi bẹ́ẹ̀ gbá o.
Ẹ ṣeun.
Kí gbogbo akẹ́kọ̀ọ́ jókòó. Mo kí ọlọ́lá gómìnà wa, mo kí gbogbo àwọn tó bá gómìnà wa, gbogbo àwọn tó jẹ́ olórí ẹ̀yà àwọn security. Mo kí gbogbo àwọn kábíyèsí tó wà ní ìjókòó, àwọn ìjòyè Ìmọ̀jọ, gbogbo ìlú Ìmọ̀jọ lápapọ̀. Gbogbo aládùúrà pé ìṣẹ̀lẹ̀ aburúkú ṣẹlẹ̀ láàrin wa mọ́. Tó a dúpẹ́ lọ́wọ́ yín kí ẹ wá bẹ̀ wá wò. Ó jẹ́ nǹkan ìbànújẹ́ fún wa gẹ́gẹ́ bí ọba ní Ọ̀yẹ́ Local Government, torí pé Onímọ̀jò láàrin wa, ọkùnrin takuntakun ni. Lórí ọ̀rọ̀ security, òun ni afẹ́lẹ́ sọ pé chairman security committee ní council wa, torí ó máa ń ka lára gbogbo bó ṣe wù kó rí, á rìnrìn àjò yìí, á mọ̀ bó ṣe fẹ́ rìn, á mọ̀ bó ṣe fẹ́ contact àwọn security. Thursday tó kọjá la ṣẹ̀ṣẹ̀ pàdé, ló sì mú sójà tó ṣẹ̀ kó síbí ló ní kó wá bá wa ní meeting wa láti jọ sọ̀rọ̀ láti pé that be the last meeting tó máa tẹ́ pẹ̀lú wa. Ṣùgbọ́n Ọlọ́run kò ṣe é ṣe iṣẹ́ tiẹ̀. Àdúrà wa ni pé Ọlọ́run kó dàgbà tó wà ní nílẹ̀ tó kù. Tó a dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ wá sáré wa. Ohun tó fẹ́ béèrè gẹ́gẹ́ bí iṣẹ́ máa ṣe sọ ni pé ọ̀rọ̀ ààbò ní àyíká wa yìí ó pọn dandan. Gbogbo ìgbà là ń bẹ̀bẹ̀ fún, à ń jà fún. A mọ̀ pé ìjọba náà ń try o láti rí pé kí ààbò kó wà, ṣùgbọ́n a sì ń bẹ̀bẹ̀ sí i torí mo mọ tó bá ní ṣe security. Ìgbà tó ti wá sọ̀nà yìí, wọn ní record yìí ìgbà mọ́ tó ti wá níjọba tó kọjá àti ilé tó wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ kò tí ì tó náà ni. À ń bẹ̀bẹ̀, ẹ ràn wá lọ́wọ́ láti lè rí kí ààbò kó wà ní àyíká yìí. Ẹ̀ pélé tó kù, àwa lọ́balọ́ba náà àwa yìí láti wá ìtàbá lè gbà tí gbogbo àfi lè yára tó. A dúpẹ́ pọ̀ pé ẹ wá ìjọba àdúrà pé mo ti ṣe wàhálà ìdààmú ẹ̀ ní rí níjọba yín o. Tó gbogbo àwọn ẹni bí wọ̀nyí wọ́n sọ pé wọ́n lè jẹ́ ká ní ìsinmi, gbogbo aládùúrà Ọlọ́run á mú wọn lórúkọ Jésù. Tó mo kí gbogbo ìlú Ìmọ̀jò lápapọ̀, gbogbo aládùúrà pé Olúwa tù yín nínú àwọn ọmọ olóògbé náà, gbogbo aládùúrà Olúwa dó tì yín. Ìṣùgbọ́n tá diwọ́ eré yín dúró, gbogbo tó yẹ kẹ́ dé tọ́lọ́ ti dà kalẹ̀, Olúwa mú yín débẹ̀ o. Àti gbogbo yín, ẹ ṣé o.
Ẹ ṣe. Ẹ jọ̀ọ́, ní báyìí màá fẹ́ kí a farabalẹ̀. Ìwọ tí fóònù ẹ bá fẹ́ rìn, kó gbé sísàlẹ̀. Eléyìí tí ò bá ṣe gbé sálẹ̀ kẹ́pà. Ẹ jọ̀ọ́, ọlọ́lá gómìnà wa fẹ́ bá wa sọ̀rọ̀ nílùú Ìmọ̀jọ. Ẹ ṣeun.
Kábíyèsí.
Ọmọ bá tó.
Ìjọba ní sọ̀rọ̀ gbogbo ara fẹ́ra pọ̀.
Wọ́n ń pa ni.
Mo kí aṣojú wa ní ilé aṣòfin ní tọ́pẹ́ lọ́wọ́ lẹ́kọ̀ọ́. Mo dẹ̀ kí àwọn commissioners tí wọ́n bá mi wá sí. Mo kí gbogbo àwọn ọ̀gá, àwọn òṣèré olóògbé, àwọn aláàbò ìlú tí kábíyèsí tó wà lẹ́yìn. Mo dẹ̀ kí gbogbo àwọn ìjòyè ìlú Ìmọ̀jọ lọ́kùnrin àti lóbìnrin. Mo kí gbogbo alága tí ó yẹ ìfẹsowọ́pọ̀ tó wà ní ìjàmbá sọ̀rọ̀ náà. Mo kí gbogbo àwọn ọmọ ìlú Ìmọ̀jọ abúlé ọ̀. Ọlọ́run á bá mi sí nínú irú nǹkan burúkú bí eléyìí àní rí mọ́. Mo dẹ̀ kí àwọn ọmọ kábíyèsí. Ọlọ́run nìkan ó lè bá yín sọ̀rọ̀. Bẹ́ẹ̀ mo ní ìgbàgbọ́ wípé Ọlọ́run ní fi yín lẹ̀. Ọgbọ́n tá a máa dá, kò sí ìgbà tẹ̀ ní mísì bàbá. Ọgbọ́n tá a máa dá tí kò ní mísì wọn jù, Ọlọ́run á kọ́ wa. Orí yín mo ti máa bẹ̀rẹ̀ agbára Ọlọ́run tó máa jẹ́ ti Ọlọ́run. Mi ò sọ tìjọba Èkìtì o, because ìjọba wà, ìjọba lọ. Ọlọ́run á dá wa sí. Gbogbo ma look this video man, let me look at this camera. Gbogbo bá jẹ́ ti Ọlọ́run, agbára tí bá ní èmi, not as governor, because governor will come, governor will go. Agbára tí bá ní, I will be there for you. Tó bá ṣe máa ṣe ká máa ríra wa, à ń ṣètò lọ́wọ́ báyìí, ìyá fún yẹn lẹ́sìn sí síbẹ̀. Ẹ̀sùn ló ti ń bọ̀. Mo lọ bá wọn kẹ́kọ̀ọ́ ní ìlú Ẹ̀sùn. Àná tí Security Council meeting, kábíyèsí Olúbùdó ó wà bẹ́ẹ̀ pẹ̀lú wa. Ní 2 hours tá a gbọ́ gbogbo ilé. Bá a ṣe ń gbọ́ yẹn tán, èmi bíi 1 hour à ń gbọ́ ti wọ̀ rẹ̀. Ẹ̀sìn kan tí mo mọ̀ ni pé àwọn tó bá mọ history Èkìtì, wọ́n mọ̀ pé ogun òpó Èkìtì. Táwọn ìlú gbàgbà wọ́n ní fífì ní àgbo máa ń fi ìjà. Ilé tó ṣẹlẹ̀ ó bà wá nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀. Ẹ̀sìn ló kọ̀ọ̀kan. Nítorí pé for the past one year plus that wà lórí àlééfà, a máa ní pockets of this criminality tàbí eléyìí. And ìdí náà tí mo wá síbí lẹ́nu ní pé kò fi dá yín lójú because ọ̀rọ̀ tó sọ ó pọ̀. Àwọn tó wà ní ìdílé àwọn ọlọ́pàá, wọ́n ṣe investigation. I don't want to preempt the investigation. But alẹ́ àná, president pè mí láti France. President. Mo ti fẹ́ fún ọ̀nà. Wọ́n ní kí wọ́n wà pẹ̀lú yín. Wọ́n ní kí n dá yín lójú wípé gbogbo àtúnṣe lẹ́yìn o, ẹnì ìgbà kan bá wà ibẹ̀ wà. Ask me to tell you and wọ́n lè give you appropriate directive láti máa sọ ní gbangba to ensure that that is done. Is to bring those people to justice or to justice for them. That's the only thing we can do in his memory. I'm very close to Baba. He's very close to me. And I know him to be a man that is committed sí ààbò ìlú wọn. Ó lè da iná ní nìkan rìn lọ báyìí. Ṣùgbọ́n mo lè mọ̀ pé gbogbo ọlá nígbàgbọ́ nínú Ọlọ́run. Ọlọ́run kan ló lè pẹ̀tù sọ́kàn wa. Mo tẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ̀ da nǹkan rú. Because eléyìí tó ṣẹlẹ̀ nǹkan tó ń gbìyànjú. Àwọn tó dẹ̀ ṣe.